Good afternoon, Sister Shola. This is to say a very big thank you to you for facilitating a grant of 100,000 naira to Daniel Kamsi Uzowuru, who is our grandson, who is my grandson and a sickle cell patient. I want to say a very big thank you to you. God bless your organization. God bless you. And your organization shall go from places to places, and that we would eventually use the money for his treatment. Subsequent other information shall be passed to you in due course. Thank you very much. Orúkọ mi ni Àìná Adébọ̀wálé, èmi ni bàbá ìyá Daniel Uzowuru Kamsi Chukwu. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Yorùbá Discover Yorùbá Child Platform fún oore ńláńlá tí wọ́n ṣe fún wa. A sì ní pàtàkì a dúpẹ́ lọ́wọ́ YorubaMama tí wọ́n rò nínú ọlá ńlá wọn láti.